Olúwa wa, ìwọ ló ní wá. Bàbá, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ọlọ́run ló lè tú ayé yẹn ṣe o. Kò sóhun tó lè ṣe bí kò ń ṣe Ọlọ́run yìí. Mo ní ohun tí Ọlọ́run ò bá ti lè ṣe, ohun tí ò bá ti lè ṣe níwájú Ọlọ́run, tí Ọlọ́run ò bá ti ṣàtúnṣe rẹ̀, mi ì rí bí téèyàn ti rí ṣe láyé. Ohun tí ò bá ti rí gbà níwájú Ọlọ́run, ah, mi ì mọ bí téèyàn ti fẹ́ gbà á. Àgbà àwọn alọ́gbà lọ́wọ́ èṣù, irọ́ ló gbà yẹn, kò gba nǹkan tó fẹ́ gbà yẹn. Òfegè lèṣù gbélé lọ́wọ́. Kò ohun téèyàn ò bá ti gbà lọ́wọ́ Ọlọ́run, níwájú Ọlọ́run, kò síbi tó ti lè gbà á. Gbà wọn lọ sọ́dọ̀ èṣù, ó fún wọn. Wọn lọ sọ́dọ̀ bàbá kan fún wọn. Òfegè ló gbélé wọn, kò gbé nǹkan tó ń fẹ́ lé lọ́wọ́. Ọ̀tọ̀ ní nǹkan tó gbélé lọ́wọ́. Tó bá yẹ̀ wò dáadáa gbá, kò ń sọ tí mò ń béèrè fún rèé. Ìwọ ló ní wá, bàbá mi o, bàbá mo dé o, Jésù, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ìwọ ló ní wá, Jésù, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Àdúrà ló ń gbàṣẹ, kò ní wáṣẹ. Jésù, bàbá mo dé o, Ọlọ́run ìyanu o, bàbá, ayé mi dọ̀wọ́ rẹ. Bá káyà dìbòròkòtò, ìwọ ló ní wá, orúkọ Jésù, bàbá mo dé o, kábíyèsí ńlá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó gbàdúrà ní orúkọ Jésù, gbogbo àjàgà mi, gbogbo àjàgà táyé gbé fún mi. Mo fẹ́ kó gbàdúrà bá ṣe ń kọrin yẹn. Mo ẹ súwìtì, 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 gbogbo ohun tó o ti mì, súwìtì, ò súwìtì, súwìtì, ohun tó ti fún ọ jẹ, ohun tí àjàgà táyé gbé fún ayé mi tí ò jẹ́ ayé mi tẹ̀síwájú, ohun tí mo ti jẹ, ò súwìtì tán fún ọ, ó pọ̀ jáde lónìí ní orúkọ Jésù. Gbogbo ohun táyé fún mi lónìí, màyàgùrà kàpàpàtà, ní orúkọ Jésù, gbogbo ohun táyé gbélé ayé mi, ní orúkọ Jésù, gbogbo ohun tí mo ti gbà, èyí tí ń di ayé mi lọ́wọ́ sẹ́, èyí tí ò jẹ́ kí ayé mi kó tẹ̀síwájú, ai masida kundaya, gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sínú ayé mi o, ní orúkọ Jésù, tí ò jẹ́ ayé mi lójútùú, Ọlọ́run Ísírẹ́lì, ó yá gbà mí lónìí. Mo gbé dé, ah, mo gbé dé. Ọlọ́run ni olóní kí n gbé dé, mo ti gbé dé. Olódùmarè ó ní kí n gbé ayé mi wá, mo gbé wá o. Ayagada yagada, ó ní gbogbo agbá ń bẹ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù. Ó ní alágbá ni ọ́ ní orúkọ Jésù. Ó ní kí n ké pé ó dá mi lóhùn. Olóṣòwò lágbára náà yé mẹ́. Ọlọ́run, mo gbé dé o. Àwọn èèyàn yìí dé, bàbá, dáwọ́ lọ́wọ́, dáwọ́ lọ́wọ́, dáwọ́ lọ́wọ́, dáwọ́ lọ́wọ́, dáwọ́ lọ́wọ́, bàbá, dáwọ́ lọ́wọ́, bàbá. Óyá, óyá, gbogbo ẹrù wíwo, gbogbo nta yìí ti gbé fún mi jẹ, ní orúkọ Jésù, gbogbo tó lòdì sí ìṣeré mi lónìí, gbogbo tó fàyè mi sẹ́yìn, gbogbo tó jẹ́ kí rọ́nà àbáyọ, ní orúkọ Jésù, gbogbo ẹrù wíwo, gbogbo ẹrù wíwo, ní orúkọ Jésù, gbogbo ẹrù tó dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ ń débẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èyí tí ò fún mi lọ́kàn balẹ̀, bàbá, ẹrù Olúwa sọ mí lónìí, Olúwa sọ mí, Olúwa sọ mí, Olúwa sọ mí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, má jẹ́ n kó nú àdúrà lásán. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ní ó tó gẹ́. Ọlọ́run jọ̀ọ́, ó tó gẹ́, má jẹ́ ń gbàgbà tí àdúrà. Jẹ́ kánú mi ó ṣe ọ́ o, Olúwa. Mo ní wá sóhun ayọ̀ fún mi, bàbá. N fẹ́ kó sọ fún Ọlọ́run. Mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́, ẹlẹ́dàá mi ò, ó tó gẹ́. Mo ní wá sóhun ayọ̀ fún mi, bàbá.
Gbogbo àjàgà Sátánì já dànù, bàbá. Gbogbo ọ̀rọ̀ tí èyí ti sọ sórí ayé mi tó lòdì, Olúwa mú kúrò. Mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ó tó gẹ́. Mo ní jẹ́ kánú wa kó ṣe ọ́ o, Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o, olórí ogun ṣẹ́ o. Bàbá, wá ṣohun ayọ̀ fún mi o, tọmọtọmọ. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Ah! Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Mo ní bàbá o, mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olóòṣàánú fún ẹ̀ tó ṣàánú fún. Bàbá, ayé mi ń fẹ́ àánú. Bàbá, ayé wa ń fẹ́ àánú. Ọ̀nà wa ń fẹ́ àánú. Ọmọ wa ń fẹ́ àánú. Ilé wa ń fẹ́ àánú. Ó tó gẹ́, bàbá, wá sóhun ayọ̀ fún wa o. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Gbogbo ẹgbẹ́ rẹ ti lọ́kọ, ó di dandan kọ́ Ọlọ́run kó ṣàánú fún ọ. Jésù ṣàánú sẹ́. Jésù ṣàánú sẹ́. Jésù ṣàánú sẹ́. Àánú là ń béèrè fún. Wá sóhun ayọ̀ fún mi o. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bóyá mo ní wá sóhun ayọ̀ fún mi láàrin ẹgbẹ́. Bàbá, bóyá o, ó wá sóhun mi bọ́sẹ̀ lórúkọ Jésù. Ó tó gẹ́. Mo ní wá sóhun ayọ̀ fún wa o. Bàbá, wá sóhun ayọ̀ fún mi. Bóyá wá sóhun ayọ̀ fún mi o. Bàbá, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, ó gbàdúrà, Ọlọ́run gbèjà mi jà. Mo gbé kínní ìdísẹ́, gbogbo àjàgà yìí mo gbé dé. Àìríṣẹ́ àìrọ́nà àbáyọ tí ń bẹnu ayé mi sẹ́, gbogbo tó ń dọkàn mi láàmú, tí ń bà mí lẹ́rù, gbogbo tó mú àyà já ọ láyé, Ọlọ́run jọ̀ọ́ lónìí, sọ ẹrù wò mí kalẹ̀. Ai masunda babo sakabra mayadigadiba kasandele botiya. Ọlọ́run gbà mí lọ́wọ́, Olúwa gbà mí. N bẹ kó gbàdúrà sẹ́kọ̀ọ́ kó gbọ́ lónìí. Ó dọ̀ kó gun mi kó ṣẹ́, ó dọ̀ kó gun mi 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 ṣẹ́. Olúwa ṣẹ́ ogun mi lónìí. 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 Ogun tí bá yé mi jà, ní orúkọ Jésù, èjé ń bọ̀ ọ̀nà rẹ̀ jà. Gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́. Àgbà ń bẹ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo tó bá mi wọnú àdúrà yìí kò gbúdọ̀ bá mi jáde. Gbogbo tó bá mi wọnú àdúrà iṣẹ́, gbogbo ohun tí mo gbé tọ̀ wá, Ọlọ́run ò gbúdọ̀ wò mí ràn kí n gbé jáde o. Ó dọ̀ Musa kó gbé fún àánú Ọlọ́run pé kó ṣàánú fún ọ. Ọlọ́run ó ṣàánú mi ni o. Ó gbèjà mi, ó jà fún mi bí Ọlọ́run ni. Gbogbo ogun tó bá mi wọnú àdúrà, gbogbo ohun tí mo gbé wá ní ọkàn mi, Gbogbo tí ń bẹnu ayé mi tí mo gbé wá síwájú ìwọ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ jà fún mi lónìí kó ṣẹ́ lógun. Ó di dandan kó gbèjà mi jà. Ó di dandan kó gbọ̀rọ̀ mi rò. Ó di dandan kó jà fún mi, kó fi ọjọ́ àánú wò mí. Eléyìí mọ̀ tó gẹ́. Bàbá, jà fún mi, agbá ń bẹ lọ́wọ́ rẹ o. Ogun ayé mi ṣẹ́ lónìí. Mo ní kó ṣẹ́. Ogun àrọ́nà àbáyọ ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi lónìí ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kó rí gbà, gbogbo tí ò fẹ́ kó débẹ̀ ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kí n láyọ̀, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo ọ̀rọ̀ òdì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde ní orúkọ Jésù. Olúwa, jà fún mi. Andili asiri bukotaunda muliali esekidiri ndorokotolegaya. Bàbá, jà fún mi, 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 jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà, Olúwa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi. Bá mi jà fún mi, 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 bá mi jà fún mi. Gbàdúrà kọ́lọ́run kó jà fún wa ní orúkọ Jésù. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tẹ́ sọ fún Jésù, gbogbo aṣọ iyì, gbogbo aṣọ ògo ìtáyé gbà sá lọ́nú ayé mi, Olúwa dá padà. Gbogbo aṣọ iyì, gbogbo aṣọ ògo tí ayé gbà sọnù ní orúkọ Jésù. Ẹni tó iṣẹ́ àmọ́ aṣọ àwọn obìnrin yẹn tó ìró, iṣẹ́ ìró ló máa ń pè bùbá àti ìró. Ṣé nígbà tí èèyàn bá wọ bùbá nìkan tí ò sí ìró ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé àbí kí ló ń ṣe alábìnrin, ṣé wà ókè ṣá? Ẹ wò ó, gbàdúrà, ohun táyé wá gbà sọ̀rọ̀ tó fi yẹn lẹ̀ fún ọ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dá padà ohun táyé gbà sọ. Ayé mọ̀ wá ìlú òyìnbó mo wà, ìyókù nǹkan ìṣeré bẹ̀ ńkọ́, ìṣeré ìlú ẹ̀ lọ ṣáà lọ bẹ̀ lóyìn mọ́ lọ lóyìnbó rẹ̀, ìṣeré bẹ̀ ńkọ́, ìṣeré nù bẹ̀ ńkọ́. Ayi kàyíbà ṣáìdà ìṣe ó jẹ́ ní orúkọ Jésù. Yáda kúraka á sì gàdàbà ndòlára. Olúwa, ní orúkọ Jésù, dá padà. Ẹ má ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, dá padà, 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 dá padà. Ògo mi dá padà, ẹwà mi dá padà ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà sẹ́, ó dídá kí Ọlọ́run kó dá padà, ó dá kó dá padà. Olúwa, dá ògo mi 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 padà. Olúwa, dá ìbùkún mi padà. Olúwa, dá ayọ̀ mi padà ní orúkọ Jésù. Màdìràgàdàbà, màdìràgàdàgàbà, màdìgìlì bugudu, leburagadagaba, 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 leburagadagaba. Olúwa, dá padà, dá padà, dá ògo mi padà ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́nà kó dá ìlérí rẹ padà sínú ayé rẹ. Ògo rẹ kó dá padà. Olúwa, dá padà fún mi lónìí. Ògo mi dá padà, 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 dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó dá padà sínú ayé rẹ. Ẹ wọ Ọlọ́run àti ìbùkún rẹ sínú ayé rẹ. Olúwa, dá padà gbogbo ń táyé ti gbà sọ, gbogbo ń táyé ti gbà sọ, gbogbo ń táyé ti gbà sọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa, sọ ayé mi di pípé. Olúwa, sọ̀nà mi pé. Ẹni tó ní ìró lásán, ẹni tó ní bùbá, ẹni tó ní bùbá tí ò ní ìró kò mọ̀ pé wọ́n ń wọ̀ bẹ́ẹ̀ o. Ohun tí mo sì ń wò ni ẹni tó ní bùbá, ẹni tó wọ bùbá, tó wọ tó ilé tó ń bẹ lọ́rùn yẹn, ṣé bùbá ni tí ò ní ìró, ayé ó ṣe yẹ̀yẹ́ rẹ̀ láyé. Kí ló ń ṣe ọ́ lọ́jọ́ kóbì kan? Èwo ló ń wọ̀ káàkiri yìí? Ó gbàdúrà lónìí ní orúkọ Jésù, dá ògo mi padà fún mi.
Ó wọlé ọkọ, kò sọmọ mbẹ. Muyada ó sì táyà bó tàyà lìkèlì burúkú tó lè gàdá. Ògo náà ó yà kọ́lọ́n kó fi fún ayé rẹ lónìí. Musakata ó ń ṣiṣẹ́ nìkèlì burúkú tó gbàkàtà yà bọ̀tọ̀ òróró màsídìlì àkàdéǹdìlì bò wá. Ayi múnú orúkọ Jésù, ohun táyé gbélé mi lọ́wọ́.